Ò lè mórí ire tí ó wà á dalẹ̀, kò lè mú bẹ́ẹ̀ tí bá ń ṣerú nǹkan báwọn. Kwankwaso ń lọ ṣe kìlọ̀kìlọ̀ yìí o nígbà tó ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn alátìlẹyìn ẹgbẹ́ nílé rẹ̀ ní ìlú Kano, níbi tó ti ń fèsì sí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó ní í ṣe pẹ̀lú àwọn èèkàn kùgbù nínú ẹgbẹ́ òṣèlú NNPP, wípé ó dàbí ẹni pé wọ́n fẹ́ máa ta kọ́sọ́ bọ́ sínú àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ti orogún wọn. Ọ̀rọ̀ tó sọ yìí náà ló wá jẹyọ o látàrí oríṣiríṣi ọ̀rọ̀ tó ti ń kò yùnmùyùnmù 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 yùnyùn káàkiri ìpínlẹ̀ Kano, wípé ó dàbí ẹni pé gómìnà wọn Abba Kabir Yusuf ó ti parí gbogbo ètò ní ìsìn láti fi ẹgbẹ́ òṣèlú NNPP sílẹ̀, kó sì kó àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láti inú Kwankwasiyya Movement lọ sínú ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́ nísìnyí, All Progressives Congress, eléyìí tó yẹ pé ó ti fẹ́ máa dá ìlà ìlò sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Nígbà tí Kwankwaso ń sọ̀rọ̀, ó sọ wípé kò jọun lójú, bẹ́ẹ̀ ni kò dún láàmú wípé àwọn èèyàn wọ́n ń ṣe kùrùkẹrẹ, tó sọ wípé ṣé ẹ rí, tá a bá ní ká lọ wo ìtàn òṣèlú, ẹnikẹ́ni tí ò bá ti ṣe olóòótọ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó wà, ẹ wò ó, tí àtúbọ̀tán wọn kèé dáa. Ó lóun fẹ́ẹ́ fi rán àwọn tí wọ́n ti fi àwọn lẹ̀ ní o, wípé kò sẹ́ni tó dà wọ́n torí ṣe rí. Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune ló ti jáde láàárọ̀ yìí.
Ọ̀ káàbọ̀. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, wọ́n fi gbòòrò òfin gbé ìyá kan àti ọmọ rẹ̀ tí wọ́n pàmò pọ̀ láti fi ọmọ ọdún 10, ọmọkùnrin ọmọ ọdún 10 ṣe ètùtù ọlà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ ìyá kan àti ọmọkùnrin rẹ̀, èyí tí wọ́n jọ pàmò pọ̀ tí wọ́n sì fẹ́ lo ọmọ ọdún 10, ọmọkùnrin ọdún 10 fún ètùtù ọlà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe wà nínú ìwé ìròyìn The Nation, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé afurasí náà tó jẹ́ ìyá ni wọ́n pe orúkọ rẹ̀ ní Maria, ẹni tó jẹ́ ẹni ọdún 53, àti ọmọ rẹ̀ ẹni ọdún 28, Adéwálé ni wọ́n pe orúkọ rẹ̀. Wọ́n sọ wípé àwọn méjèèjì yìí ni wọ́n pàmò pọ̀ tí wọ́n sì fẹ́ fi ọmọ ọdún 10 tí wọ́n fẹ́ fi jó oògùn owó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ilẹ̀ Olújì tí í ṣe olú ìlú ìjọba ìbílẹ̀ Olújì ní ìpínlẹ̀ Ondo. Nínú ọ̀rọ̀ náà, iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́ àwọn náà ni wọ́n gba ẹni tí wọ́n fẹ́ fi ṣoògùn yìí, wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ń wá ọlà òjijì. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ṣàlàyé wípé babaláwo kan ni wọ́n ń gbé ọmọ náà lọ fún kó tó di pé òkété bórù mọ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi múlẹ̀ fún àwọn oníwèé ìròyìn, Ọ̀gbẹ́ni Jimoh Àbáyọ̀mí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Àmọ́ o, àti gbẹ́ndú àti ahéré, ìyá àtọmọ yìí wọ́n ti wà ní akóló àwọn ọlọ́pàá tí wọ́n ti gbá wọn mọ́ gbàgà. Wọ́n ń wò kánbókánbó bí òkété inú ayanran. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwádìí ń tẹ̀síwájú láti fi gbóró òfin gbé babaláwo tí wọ́n ń gbé ọmọ náà lọ fún. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹlẹ́mu kẹ̀yẹ́wò níbẹ̀.
Káàbọ̀ láti inú ìwé ìròyìn The Nation. Òun lèmi ni mo nawọ́ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, tó sọ wípé àwọn àgbààgbà ẹgbẹ́ àwọn èèkàn èèkàn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà ni wọ́n ti wá ń fi àtìlẹ́yìn wọn hàn báyìí fún ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, látàrí bí gbọ́dọ̀ òrósọ tó ń wáyé láàrin òun àti mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike. Ní àwọn ẹni tí ó jẹ́ akọ̀wé ẹgbẹ́ káàfàtà fún ẹgbẹ́ òṣèlú APC, Ajíbọ́lá Basiru, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch, ó sọ wípé ṣe é rí Fubara, gbogbo àtìlẹ́yìn àwọn pátá òun náà ni àwọn ò fún o láti rí wípé ó padà sóróyè. Wọ́n sọ wípé wọ́n wá sọ, ó ní kò sẹ́ni ọ̀hún tó lè sọ pé òun fẹ́ fi ayé ni gómìnà kí gómìnà tó bá ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC lára. Ó sọ wípé ṣe rí Fubara yẹn o, gẹ́gẹ́ bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí ó jẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ó ń ṣe dáadáa o, ó ń ṣe ẹ̀tọ́ ní ìpínlẹ̀ rẹ̀, pé gbogbo nǹkan ó ń lọ ní siriri àti ní wẹ̀rẹ̀rẹ̀ ni. Fubara òun náà ló ya Dànù kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó sì ta kọ́sọ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́jọ́ 9 oṣù kejìlá ọdún 2025, ní eléyìí tí àwọn èèyàn wò wípé dàbí ẹni pé torí sáà kejì rẹ̀, second term, ń ló jẹ́ kó ṣe ń tó ṣe. Nígbà tí ó wá ṣe léyìí tán, òun náà ni àwọn 17 tí wọ́n jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ náà, àwọn náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn ọ̀hún ó ń gùn lọ́nà ni, ṣùgbọ́n ṣé ẹ rí bí wọ́n ṣe wá ń sọ eléyìí, ó náà ní ẹni tí ó jẹ́ mínísítà fún olúùlú wa Àbújá, Nyesom Wike, ló sọ ọ́. Ó sọ wípé ṣé ẹ rí sáà kejì Fubara, òun ò lè sọ pé òun fẹ́ fọwọ́ sọ̀yà fún o. Ó ní kò ṣúọ̀ lábẹ́ even gan lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Mínísítà fúlùlù wa Àbújá olóòtú wá fi ẹ̀sùn kan Fubara báyìí. Ó ní gbogbo àdéhùn táwọn ṣe pátá, gbogbo ẹ̀ ló ti kuru, tó ti dojú rẹ̀ bólẹ̀. Ó yìí sọ wípé ṣé ẹ rí i, ká máa ṣe òṣèlú wípé àǹfààní rẹ̀ kí n sáré jàǹfààní, ìyẹn tó ń pè ní opportunistic politics, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún ó gùn lọ, ká má dáná ṣe jò bó ṣe gùn tó, ká má bàa dáná sunlé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn yìí ló ti jáde wá o. Àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé dandan tàìdán àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 tí a wà yìí. Àgbáríjọpọ̀ àwọn elétò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kẹhùn sọ̀rọ̀, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé lásìkò táwọn wà yìí, dandan tàìdán àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 12 oṣù kínní nítorí kùdìẹ̀kudiẹ àti àìjẹ́ olóòtítọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bó ṣe fi síta, àìjẹ́ olóòtítọ́ ìjọba àpapọ̀ lórí àjọsọyépọ̀ wọn tí ìjọba àpapọ̀ tí wọ́n kùnà láti mú ọ̀rọ̀ náà ṣẹ. Nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde nínú ìwé ìròyìn The Sun ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ elétò ìlera yìí ni wọ́n ṣe ìpàdé kan o, èyí tí ìpàdé náà ní ṣe pẹ̀lú pàjáwìrì, tí wọ́n sì jọ fẹnukò pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì nítorí pé ìgbáyégbádùn àwọn ó ṣe kókó, àti wípé oríṣiríṣi nǹkan tí àwọn ń béèrè fún ní ìjọba àpapọ̀ kọ̀ láti jẹ́ kí kinní náà kó wá sí ìmúṣẹ. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n tún fi ìwé ṣọwọ́ sí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò DSS ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn civil defence wípé o àwọn yóò ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ọjọ́ 12 sí ọjọ́ 16 oṣù kínní ọdún 2026. Wọ́n sọ wípé oríṣiríṣi àwọn ìyàjẹ pọ́nọlá ní oúnjẹ àwọn, tó sì jẹ́ wípé àwọn ti ṣe ìpàdé láláìmọye ìgbà pẹ̀lú àwọn aláṣẹ ìjọba, ṣùgbọ́n fún ìdí èyí ìyanṣẹ́lódì yóò gbìnàyà ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026. Ìwé ìròyìn The Sun ló dì í jáde, ẹ lè mú kẹyẹ wò níbẹ̀.
Kọ́lọ́ ọ̀bọ ó ṣàánú wa ńlẹ̀ Nàìjíríà.
Àmín o.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé ṣé ẹ rí bí Òbí bó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ó ti jẹ́ kí gbogbo ẹ̀ kó tún rú gọ́gọ́ sọ́wọ́ wájú sí ni o. Wọ́n sọ wípé bí ẹni tí ó gbégbá ìbò, tó gbégbá ìdìbò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour nínú ìdìbò ọdún 2023, Peter Obi, bóyá ta kọ́sọ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, òun náà ló mọ̀ tí ń jẹ́ kí ẹgbẹ́ náà kó máa rú gọ́gọ́, kí gbogbo yóò sì máa ṣe wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, pàápàá jùlọ tá a bá ń sọ ní abala ti gúúsù ilẹ̀ wa Nàìjíríà, tó jẹ́ pé ó kéré tán wọ́n ní mẹ́jọ nínú àwọn aṣòfin ní àárín gbùngbùn láti federal lawmakers wa, òun náà ní a ti tán báyìí ò tí wọ́n ti fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, tí ò bá sí nǹkan míì níbẹ̀ láti yẹ gbogbo ètò tí wọ́n ti tò. Òbí, ẹni tí ó ti fìgbà kan ní jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Anambra náà ló darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Enugu ní ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ tó kọjá, tó sì ń pe gbogbo àwọn ọmọ Nàìjíríà àti àwọn alátakò wípé ẹ wá, ẹ jẹ́ á fìgbànú kan ṣoṣo sọ̀jà kájá Nàìjíríà gbà lọ́wọ́ ìṣẹ́, òṣì, àìníṣọ̀kan àti bí ọ̀rọ̀ ìṣèjọba àwa ara wa bí ṣe ń tẹnubodò díẹ̀díẹ̀. Nígbà tó ń ṣàlàyé ìdí tó ń fi fi ẹgbẹ́ òṣèlú LP sílẹ̀ tó ń sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, Òbí sọ ọ́, ó ní iṣẹ́ rí ìgbésẹ̀ tó ń gbé yìí náà ló ní í ṣe o pẹ̀lú ìfẹ́ Tó ní sí ilẹ̀ wa Nàìjíríà àti láti já Nàìjíríà gbà padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní iṣẹ́ rí bóun ṣe ṣe tó ń ṣe yìí, ó ní ṣe o pẹ̀lú ìfẹ́ tó ní sílẹ̀ wá. Wá sọ, ó níṣẹ́ rí àwọn lóko lóko láàrin àwọn aṣòfin àgbà, senator, ní ara àwọn tí a ní tó lára àwọn tí ó wà ńbẹ̀ ní Enyinnaya Abaribe, Victor Umeh, Tony Nwoye àti Gilbert Nnaji, àti wípé àwọn tún ní àwọn olóṣèlú kànrìnkànrìn bíi High Chief Ben Obi, Chief Onyema Okechukwu, Professor Pat Utomi. Wọ́n ṣàpọ̀ báwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́. Nígbà tí ó wá ń sọ, wọ́n sọ wípé àwọn aṣòfin mẹ́jọ láti federal, láti ilẹ̀ olúùlú wa Àbújá, àti àwọn senator mẹ́ta tí Òbí tó dárúkọ, òun náà ni wọ́n sọ wípé àwọn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC báyìí láti jẹ́ gbogbo ẹ̀ kó túbọ̀ mọ́ rú gọ́gọ́ sí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí ló ti jáde wá. Èmi eléyìí, n ò ní gbà kẹ́ ẹ dá mi lọ́wọ́ kọ́ tàbí kí n di àtẹ̀mẹ́rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o. Wike òun ló wí ọ̀rọ̀ náà jáde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn rẹ̀ wípé òun kò ní gbà láti jẹ́ kí àwọn kan kí wọ́n sọ òun di àtẹ̀mẹ́rẹ̀, kí wọ́n tẹ òun mẹ́rẹ̀ pátápátá, àti wípé kí wọ́n fi sọlẹ́téèpù kí wọ́n fi lẹ́nu òun níbi ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Wike ló ń ṣàlàyé ọ̀rọ̀ yìí ní pẹ̀lẹ́kùtù pẹ̀lú nígbà tí ó ń ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí àwọn ìjọba ìbílẹ̀ kan ní agbègbè ìpínlẹ̀ Rivers, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé àṣìṣe tí àwọn ṣe láti yan gómìnà sórí ipò ní ìpínlẹ̀ Rivers ní ìgbà àtijọ́, àwọn ò ní jẹ́ kí irúfẹ́ kinní náà kó tún ṣẹlẹ̀ mọ́. Ó ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Òkèrèkà. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ yìí fún wọn o. Ó sọ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ni àwọn gbé lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni bàbá yóò wọlé sọ̀ bí elékùọ́. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ kú ọmọ ṣe o. Ẹ̀yin tẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ wa, àjọ kí ẹsẹ̀ kankan náà bọ́ ṣòkòtò kankan náà o. Àwọn ò jọ tàpóró gan tó bá di ọjọ́ ìdìbò. Ó sọ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbìdánwò, tí wọ́n ń làkàkà, tí wọ́n ń ṣe apá bíi itan, tí wọ́n ń ṣe ẹ̀yìn bí àyà, tí wọ́n fẹ́ gbé Gẹ̀ẹ́sì, ó sọ wípé ẹ lọ ṣe wọ̀ ẹ lè gbé Gẹ̀ẹ́sì o. Bàbá nìkan ló wà ní mójútáyé tí bàbá sì tó gbangba sùn lọ́gìnìtì lásìkò tí a wà yìí. Kò sí ọmọ náà tí yóò tún dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́, gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Káàbọ̀ padà. Inú ìwé ìròyìn The Punch náà lèmi ṣì wà láàárọ̀ yìí, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń fèsì padà fún ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ẹ dá padà, kí lẹ míìnì pé gómìnà ìpínlẹ̀ Plateau ó wáá fẹgbẹ́ yín lẹ̀, kò jáwọn èèyàn ní tàn mọ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Plateau òun náà ni a ti kọ gbogbo ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n sọ wípé ṣe rí gómìnà Caleb Mutfwang bó ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà, wọ́n níṣe ló ti jáwọn èèyàn ń tàn mọ́ po. Gómìnà Mutfwang òun ló darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC lọ́jọ́ Ẹtì tó kọjá, nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP tán náà wá ń fèsì nípínlẹ̀ náà. Wọ́n ní iṣẹ́ rí bó ṣe fi pò lẹ̀, bó ṣe fi ẹgbẹ́ òṣèlú wálẹ̀ tó lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Wọ́n ní bí ìgbà téèyàn bá dijú tó wáá fi bàkáǹdì tó fi gbá àwọn èèyàn lù lójú gbà, àwọn tó yẹ pé ṣe ni wọ́n fi gbogbo ẹ̀mí wọn ní wọ́n ti fẹ̀mí wọn tì pé àá ọkùnrin wa lélẹ́yìí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nílùú Jọ́ọ̀sì lẹ́yìn ìgbà tí Mutfwang tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tán, PDP, ẹni tí ó jẹ́ akọ̀wé ìpolongo fẹ́gbẹ́ náà, Chọ́jì Delop àbí Deliop, ó wá sọ, ó ní a ó jẹ́ tó bá yín lọ́kàn jẹ́ wípé gómìnà ó ti wá fi gbogbo ohun tí ó jẹ́ ti ara rẹ̀, ìmọ̀tara ẹni nìkan, ó ti gbé e lérí gbogbo ohun tí ó jẹ́ kínú àwọn èèyàn, àwọn aráàlú ọmọ ìpínlẹ̀ Plateau, kínú wọn ó máa dùn, ó ti gbé e jẹ̀rí rẹ̀. Wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú náà fẹ́ sọ ò yanya wípé àwọn ò bá gómìnà sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ náà, bí àwọn kan Bí wọ́n ti ń sọ wá sọ wípé kò sí nǹkan ọ̀hún tó lè jẹ́ kí gómìnà kó fẹ́ sọ pé òun fẹ́ fi ẹgbẹ́ lẹ̀ láì ṣe wípé ó fi ọ́fíìsì rẹ̀ lẹ̀. Wọ́n sọ wípé n tó ṣe yìí, ó dàbí ẹni pé bí wọ́n náà bá ń lo àǹfààní òṣèlú láti máa fi ṣe ohun tó jẹ́ ti ìmọ̀tara rẹ̀ nìkan. Nígbà tẹ́gbẹ́ òṣèlú APC tàn náà wá ń sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ akọ̀wé ìpolongo fẹ́gbẹ́ náà, Shitu Bámẹ́yì, òun ló ti wá dọ̀rọ̀ PDP nu o. Ó ní iṣẹ́ rí gbogbo ohun tẹ́ ẹ kàn ń sọ òun nígbà tẹ́ èèyàn kàn ń sọ àwítúnwí asán, àwítúnwí asán lásán, àti gbogbo ohun tí ó sábà yín ní ẹnu tó tátẹ́gùn fẹ́ sí yín lọ́pọlọ tó jáde lẹ́nu yín, òun náà lẹ̀ ń sọ. Ó sọ wípé ṣé ẹ rí gbà tí Mutfwang tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, òun àtàwọn kànrìnkànrìn ẹgbẹ́ PDP míì tó ní lára àwọn tá a ti ráwọn sínétọ̀, àwọn ìjọba, àwọn alága ìjọba àbílẹ̀ ní adarapọ̀. Wọ́n lọ pé ká lọ pé gómìnà wa báwọn èèyàn fi kùn lukùn bí PDP ṣe sọ. Wọ́n ní bò ló ṣe wá rí wípé gbogbo àwọn tó wá lókọ lókọ nú ẹgbẹ́ náà ló wá kó wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ẹ dá padà, kò sọ̀rọ̀ ńbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Plateau kò jáwọn èèyàn ń tàn mọ́ lórí bó ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, ìròyìn ó ń tẹ̀síwájú.
Ẹ kú kalẹ̀.
Seluma Islamic Foundation, Seluma, Assalam alaikum. Ṣíṣe àdúrà lóòrèkóòrè lójoojúmọ́ ayé ó ṣe pàtàkì fún gbogbo olùgbàgbọ́ òdodo nínú Islam. Ìṣòro èyíkéyìí téèyàn bá ń bá pàdé, Ọlọ́run ó lànà àbáyọ fólúwa ẹ̀ nípasẹ̀ àdúrà ṣíṣe. Kéèyàn máa wá bú ìgbà pé ìgbà yóò da, ìgbà yóò dẹrùn, àròyé asán ni, kò wúlò fún nǹkan kan. Ọjọ́ máa ń lọ, ìgbà àtàsìkò kò dúró dẹni kankan. Ká yàgò fàròyé asán. Àròyé tó wúlò òun ni kéèyàn máa ṣàdúrà sí Ọlọ́run ẹ̀ láti tọrọ dáadáa tá a bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó múra síṣẹ́ tó sì mọ̀ wọn ara ẹ̀ tó sì ń ṣàdúrà lójoojúmọ́ ayé lóòrèkóòrè yóò máa bá ìgbà dọ́gba ní ti dáadáa ní gbogbo ìgbà. Work and pray. Àdúrà wa ó gbà. Àmín.
Àwọn bàbá wa Sheikh Alhaj Sulaiman Abdulaziz, àwọn ni wọ́n tọ ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí jáde. 07057231976 Sẹ́lúùmọ̀.
Òwò tó bá pẹ́ ni tó gbé ni a kì í pa á ti ṣe là á tẹra mọ́ láyé ń bí. Olùwàtẹ̀dó Baptist Church, Ìlàjì Òkè, ìsọjí ìta gbangba ọdọọdún tó ń ṣe, kálukú ló ń gba ìbùkún tó mú relé. Ọlọ́run tó fóun gbogbo làkórí ìsọjí tó kọjá, bẹ́ẹ̀ ló sì rí gẹ́lẹ́. Ẹlẹ́ṣẹ̀ rí ìdáríjì gbà, ó gbàgbàlà, ẹlẹ́kúndẹ́lẹ́rìn, oníbànújẹ́ daláyọ̀, àgán sì dọlọ́mọ. Ògo fólúwa. Ìsọjí eléyìí ń kọ́ o, The Awesome God, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ jẹ̀jẹ̀ jẹjẹ, ó máa dábìrà gbáà. Ẹni Olúwa lò fún sọjí, Reverend Evangelist David Ọláòjó ti World Vision Charismatic Assembly Ọ̀yọ́. Sunday títí tó fi di Thursday lẹ́tọ̀, January 4 sí January 8, 2026. Sunday, aago 10 tòórọ̀ ní. Monday sí Thursday ńkọ́, aago 4:30 sí 6 ìdájí. Tìrọ̀lẹ́ ńkọ́, Sunday sí Wednesday, aago 4:30 ìrọ̀lẹ́ sí 7 máa ní. Olùgbàlejò, Àlùfáà Àìsà Adékọ́lá pẹ̀lú aya rẹ̀ Rhoda Adékọ́lá. Máṣáláì wá o, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ máa gbá gidigbo mọ́ gbogbo ohun tí ń bà ọ́ lẹ́rù. Olùkéde, ìgbìmọ̀ sọjí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi ń tó gbogbo àwọn ènìyàn ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn sì wà ní ìlú Ìṣẹ́yìn báyìí báyìí lólú iléeṣẹ́ àwọn láti máa dá àwọn ènìyàn ìlú lóhùn pẹ̀lú gbogbo àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ tó fẹ́ ṣe àmúlò máṣíìnì ìgbàlódé. Máṣíìnì náà ló ń ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, tó jẹ́ wípé ó na kaṣin apá, kaṣin ẹsẹ̀, kí oríkèéríkèé ara kó máa faniṣo, ká má lè lo ààyè kan nínú àgọ́ ara ẹni. Àwọn ènìyàn ń lo máṣíìnì yìí, wọ́n sì ń gbé òṣùbà fún ọba dániwáyé látara iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀yin náà, ẹ má ṣe méní, ẹ má ṣe méjì o. Bóyá kaṣin apá ń fà yín so, ẹ lè lo àyè kan nínú àgọ́ ara ẹni. Owó táṣẹ́rẹ́ náà lẹ́ẹ̀fi ṣe àmúlò máṣíìnì yìí tí àlàáfíà tó péye tí yóò sì dúró déédéé ní àgọ́ ara yín. Bẹ́ẹ̀ ni oògùn wà fún títà o, fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ ra oògùn ìbílẹ̀ tó ń jáde níléeṣẹ́ Ralac Ventures tí wọ́n fi ọgbọ́n ìgbàlódé tí wọ́n fi ṣe àgbéjáde rẹ̀. Bẹ́ẹ̀ gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ jẹ́ alágbàtà iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ń kí yín wípé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ àwọn, kẹ́ ẹ wá ṣe alágbàtà pẹ̀lú èrè gọbọi lórí rẹ̀ tẹ́ ó máa jẹ o. Olú iléeṣẹ́ Ralac Ventures Ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà Òkè Ayọ̀ ní ojú bàbá. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè Ò ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè Ò. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Ọ̀la ọjọ́ ajé Monday ní Alhaji Àbọ̀lẹ́rọ̀ ó tún padà sí ìlú Òkè Ò pẹ̀lú máṣíìnì bàǹtì yìí tí wọ́n fi ń ṣe àyẹ̀wò fún àwọn ènìyàn. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé àìsàn tàbí àrùn èyí tó gbóògùn àtàbí èyí tí ò gbóògùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kì í tán síbẹ̀ o, ó ń sún sapá wájú. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá tó fẹjú kẹ̀kẹ́kẹ́ o. Ẹ̀yin ènìyàn wa tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ẹ jẹ́ ká jọ pawọ́ papọ̀. Ẹgbẹ́ òṣèlú ADC ní ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la tó dára, nítorí wípé nǹkan tá à ń wò lókèrè yìí, dídùn lọ́sàn yóò so fún wa o. Àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ké sí àwọn ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé nínú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, àwọn ènìyàn ìlú, àwọn èèkàn àti àwọn èèkàn gbòòkù láàrin ìlú tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún. Àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ náà ni wọ́n ń ké sí wọn wípé ẹ jẹ́ ká jọ wà ní ìṣọ̀kan, ká wà ní ìrẹ́pọ̀, kí ẹgbẹ́ náà kó lọ ní ìlọsíwájú, àti wípé ká lè ṣe àtúnṣe tó yẹ àti èyí tó ṣe kókó kí nǹkan tá à ń wò lókè kó lè jẹ́ tiwa. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi ń kí àwọn ọmọ ẹgbẹ́ tuntun káàbọ̀, èyí tí wọ́n tẹ̀ jáde ní àná ọjọ́ Àbámẹ́ta lójú òpó ayélujára X ẹgbẹ́ òṣèlú náà ní ọ̀rọ̀ náà ti di mímọ̀. Ẹ ó rántí wípé ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú LP Labour ní ọdún 2023 yẹn, ọ̀gbẹ́ni Peter Obi, pẹ̀lú àwọn ènìyàn pàtàkì pàtàkì tí wọ́n jẹ́ alátẹ̀lé Peter Obi ni wọ́n kó gbogbo ẹrù wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, tí àwọn ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n sì kí wọn káàbọ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Ìdí rèé o tí àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n fi ń kí wọn káàbọ̀ yìí pé ẹ wò ó, ẹ ò ṣàlejò, àní kò sí àlejò nínú ẹgbẹ́ òṣèlú ADC, ọ̀kan ṣoṣo ni wá, a ó jọ pawọ́pọ̀ ṣe ẹgbẹ́ náà tí yóò fi dára ni. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ó ní mo ti rí ìròyìn ọwọ́ mi èyí tó sọ wípé ṣé ẹ rí i bí Yusuf bó ṣe fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC náà ni wọ́n ti sún sọ́wọ́ wájú, wọ́n ti sún ọjọ́ yẹn sọ́wọ́ wájú. Kí ló fà á? Òun náà ni wípé wọ́n ní wọ́n fẹ́ kí àwọn èèkàn èèkàn kí wọ́n darapọ̀ mọ́ láti wọnú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n sọ wípé àwọn ètò tí wọ́n ti là kalẹ̀ fún ayẹyẹ wípé gómìnà ìpínlẹ̀ Kano Kabiru Abba Yusuf pó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress eléyìí tí wọ́n ti fi sí ọjọ́ ajé Monday tọ̀la yìí tẹ́lẹ̀, òní àti wá sún síwájú òdi ọjọ́ 12 oṣù kínní ọdún 2026. Bó jẹ́ ṣe wípé ọjọ́ tuntun tí wọ́n mú yìí gan wọn ò tí ì fòǹtẹ̀lú, ṣùgbọ́n ṣe ni ìwé ìròyìn Nation òun náà ni wọ́n rí mú ní àná, wọ́n rí ìròyìn ọ̀hún, wọ́n rí gbámú lánàá. Wọ́n sọ pé bí wọ́n ṣe fi ọjọ́ kún ọjọ́ yìí, òun náà ló ní í ṣe o láti rí wípé wọ́n tún fi àyè gba ìfikùnlukùn sí i láti ọwọ́ gómìnà eléyìí tó ṣe wípé lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party òun náà òun ni wọ́n ti yàn wọlé pẹ̀lú àwọn tó jẹ́ ọmọléègbìmọ̀ aṣòfin, aṣojúṣòfin àti àwọn èèkàn kùgbù tó yẹ pé àwọn náà wọn ò tí ì faramọ́ bí ó ti fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Bá a ti ń yọ sọ́nà òun náà ni à ń yọ gbọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ní ìpínlẹ̀ Abia o, ó ṣeé ṣe kó ṣe pé gómìnà Alex Otti náà òun náà ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC látàrí bí ó ṣe jẹ́ wípé ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo, gómìnà Hope Uzodinma, wọ́n ló ṣàbẹ̀wò sí lọ́jọ́ kìíní ọdún. Uzodinma, ẹni tí ó jẹ́ Alága fún àpapọ̀ ẹgbẹ́ òṣèlú àwọn APC àti ti àwọn tó wá láti apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, òun náà ni wọ́n sọ wípé ó dàbí ẹni pé ó ní í ṣe pẹ̀lú bí àwọn gómìnà gómìnà lápá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa bí wọ́n ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lápá abẹ́hùn. Àwọn tí ó jẹ́ òǹwòye sọ wípé ní ìpínlẹ̀ Kano lánàá, àwọn tó jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ náà tó jẹ́ wípé abẹnugan lé Jubril Ismail Fagore, òun náà ló ti darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn àti àwọn tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ti fi ọwọ́ sí wípé gómìnà máa bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn The Nation òun náà ló ti jáde láàárọ̀ yìí.
Orí oyè kì í sùn ta ṣe bí orí tí ó dádé inú agẹrẹdẹ ní ti jáde o. Ọrùn tí yóò lo èjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agẹrẹdẹ náà lòun náà ti jáde wá. Ìbàdí tí ó lo mọ́ṣáàdì aṣọ ọba tí kanná yanranyanran inú agẹrẹdẹ lòun náà ti jáde o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó buwọ́lu ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àti ti ìlú Ìlúà titun. Across Nigeria News ló kọ ìròyìn náà jáde. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti buwọ́lu ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àti ti ìlú Ìlúà titun ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyànsípò àti ìbuwọ́lù yìí òun ló jẹ jáde o nínú lẹ́tà tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ tí wọ́n fi síta láti ìlú Ìbàdàn. Ìwé náà ni ó ní àwọn nọ́mbà yìí lórí: CB 141268 volume 399, èyí tó ní déètì ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 lórí. Ìwé ọ̀hún ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ tó kan ìjọba ìbílẹ̀, ìyẹn AM Ọlájíire, òun ni ó buwọ́lù o, èyí tí wọ́n sì ti fi ṣọwọ́ sí ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àtitun. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé pẹ̀lú ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló fi buwọ́lù ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àtitun, èyí tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé láìpẹ́ ọjọ́ jọjọ wọ́n fi àtẹ̀jáde náà sí ojú òpó ayélujára àti àwọn ojú òpó tó ní ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire èyí tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ tí wọ́n fi ń dáwọ́ ìdùnnú pẹ̀lú kábíyèsí tuntun náà ni wọ́n ṣe ní àdúrà yìí pé ìgbà kábíyèsí onílù àti ti ìlú Ìlúà tuntun yìí òun ni yóò mú ìlọsíwájú bá ìlú, ìdàgbàsókè, àlàáfíà tó péye, ìlọsíwájú, àsìkò wọn yóò tura pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ bí omi àfòwúrọ̀ pọn ní ìlú Ìlúà àti fún ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Across Nigeria News bó ṣe tì í jáde. Ẹlẹ́mu kẹyẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, ó ní àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ní apá àríwá ilẹ̀ wa Nàìjíríà, the Northern Youth Council of Nigeria, ó náà ni wọ́n ti wá rọ àwọn iléeṣẹ́ ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ wa láti rí wípé wọ́n sọ di ìwọ̀ ọ̀daràn tí wọ́n sì rí pé òfin ó fẹsẹ̀ múlẹ̀ tó tako pé ká máa sanwó ìdóòlà, ransom payment, fún àwọn tí wọ́n bá jí gbé ní ojúnà àti fòpin sí ìjínigbé nílẹ̀ wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ akóròyìnjọ lẹ̀ wa, News Agency of Nigeria, bí wọ́n ṣe sọ, wọ́n sọ pé lẹ́yìn òun náà ló wà nínú lẹ́tà kan tí wọ́n kọ lọ́jọ́ Àbámẹ́ta ní ìlú Kaduna láti ọwọ́ ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ náà, Isa Abubakar, tí ó sì fi lẹ́tọ̀ ọ̀hún sọwọ́ sí ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ààbò, NSA, àti gbogbo àwọn yòókù tí wọ́n jẹ́ ìkànkànrìnkànrìn tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ wa. Ó wáá sọ wípé ṣe é rí i, tí a bá ní pé kí a máa sọ nípa ti bí àwọn ọmọ ogun wa bí wọ́n ṣe ń ṣe déédéé sí nípa ti gbígbógun ti ọ̀rọ̀ ìjínigbé àti ìgbésùnmọ̀mí, wọ́n sọ wípé ṣe é rí, torí pé àwọn èèyàn wọ́n ń sanwó ìdóòlà, ransom, ni ló jẹ́ kí ṣé ọ̀hún kó sì máa wu àwọn tí ń ṣe é, torí pé ṣe ni tí wọ́n bá ti jíyàn gbé báyìí, Àwọn èèyàn ó sanwó. Àjọ ọ̀hún, ẹgbẹ́ ọ̀hún, ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀ akin láti rí wípé wọ́n rí wípé òfin tí ó tako pé káwọn èèyàn máa sanwó òdòòlà ó fẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ wa. Ìròyìn ọ̀hún ó sì gùn sọ́wọ́ wájú, ṣùgbọ́n ìwé ìròyìn The Nation ó ní mo ti mú láàárọ̀ yìí torí àkókò wa.
Dúró dè mí nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́wọ̀n o. Àwọn ọmọ ogun ojú òfurufú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kì iná bọ àwọn agbésùmọ̀mí, wọ́n kì iná bọ̀ wọ́n lára o. Wọ́n rú wọn pọ̀ gùdùgùdù ni wọ́n bá ń sá kíjokíjo káàkiri lápá àríwá ìlà oòrùn àti àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Àwọn ọmọ ogun ojú òfurufú ni wọ́n ti ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún wọn ṣe o. Èyí tí wọ́n fi léde wípé àwọn ti ki iná bọ̀ wọ́n lára, tí àwọn sì ti rú wọn kùdùkùdù bí ìgbà tí àwọn ń rú àwọn èkúté. Wọ́n ní wọ́n ń sá kíjokíjo. Wọ́n sọ wípé iṣẹ́ yìí tí àwọn ṣe òun ni àwọn ti gùn lé láti ọjọ́ 1 sí ọjọ́ 3 oṣù 1 ọdún 2026 tí a wà yìí. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún àwọn ọmọ ogun ojú òfurufú tó fi síta, ìyẹn Air Commodore Emmy Ejoama, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ lánàá òde yìí wípé àwọn ò ní tẹ̀tì láti ṣàbòbò ẹ̀mí àti dúkìá àwọn orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn ò sì ní fi ojú re wo gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú gùdùgùdù káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí. Fún ìdí èyí, àwọn ti táàdì báyìí o, àwọn sì jọ máa tà poro gan, ṣùgbọ́n eléyìí tí àwọn ṣe yìí, àwọn kì í ná bọ̀ wọ́n lára, àwọn rú wọn papọ̀ pẹ̀lú kinní kan èyí tí wọ́n máa ń yìn sí ojú òfurufú tí yóò sì lọ sí ibi èyí tí wọ́n fi sùn o. Ó sọ pé kinní ọ̀hún ó mú yẹ́ẹ̀sì, wọ́n sì wọ́n fẹ̀yìn gbogbo wọn gbolẹ̀. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀wò débẹ̀.
Nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ó ní mo ti rí ìròyìn ilẹ̀ tó sọ wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Rivers ní wọ́n ti sọ fún ẹni tí ó jẹ́ alága fìdíhẹ́ ní ìpínlẹ̀ náà, Robinson Ewo, wípé bàbá ẹ̀dọ̀ ọ̀rọ̀ kúnlé náà, kí ló fà á? Wọ́n ló lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú mínísítà fólú ìlú lẹ́wà Àbújá, Nyesom Wike. Ewo òun náà ni ó ti fi òun ló fi ẹ̀sùn kan ẹni tí ó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ náà, Siminalayi Fubara, lẹ́nu jẹ́ mẹ́ta wípé ṣe ni ó tan àwọn àgbààgbà ẹgbẹ́ lórí fíàgàn fíàgàn tó wà láàrin òun àti bàbá sàlẹ̀ rẹ̀, tó sì sọ wípé ṣe ni gómìnà ọ̀hún ṣe ni ó já àwọn sọlọ́pọ̀n o nígbà tí gbogbo ẹ̀ tó ń gbóná girigiri. Wọ́n sọ wípé ṣe ni ó tún wá sọ wípé àwọn àgbààgbà ẹgbẹ́ kọ̀ọ̀kan òun náà ni wọ́n ti ṣì lọ́nà láti rí bí ẹni wípé ṣe ni gómìnà ló fẹ́ bá Wike, ó fẹ́ bá fa wàhálà, tó sọ wípé ṣe ni ó wá já gbogbo wọn náà sọlọ́pọ́n nígbà tí gómìnà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní oṣù kejìlá ọdún 2025. Wọ́n sọ pé ewọ̀ òun náà ni wọ́n rí pẹ̀lú Wike lásìkò ìgbà tí Wike tó ń lọ káàkiri sí àwọn ìjọba àbílẹ̀ láti lọ́ọ́ máa ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí wọn. Ẹgbẹ́ wa sọ wípé ẹ wò ó, ṣe rí ewọ̀ o, àwọn ti yọ fọ́dá bí ẹ ń yọ jìgá bíi alága fìdíhẹ́ o àti gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tó sọ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó dàbí ẹni pé ṣe ni ó fẹ́ da ẹgbẹ́ ọ̀hún lágbo sínú. Ìròyìn ọ̀hún ó sì gùn inú ìwé ìròyìn Punch ní kámú kánkànkán torí àkókò wa.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè UK, Anthony Joshua abẹ̀ṣẹ́kù bí òjò, òun ni ìròyìn gbé wípé ó ti padà sí orílẹ̀-èdè UK o, èyí tí ètò ìsìnkú àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tó tẹ́rígbà sọ níbi ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí yóò wáyé lónìí yìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀ṣẹ́kù bí òjò tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè UK, Anthony Joshua, ní ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ó ti padà sí orílẹ̀-èdè UK lẹ́yìn ìjàmbá ọkọ̀ tó wáyé, tí ìjàmbá ọkọ̀ ọ̀hún tó sì gba ẹ̀mí lọ́rùn àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì, èyí tí ọmọ abẹ̀ṣẹ́kù bí òjò náà tó farapa tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú awakọ̀ Anthony Joshua tó wakọ̀ tí ìjàmbá ọkọ̀ náà fi ṣẹlẹ̀, tí ìjàmbá ọkọ̀ náà tó sì mú ẹ̀mí ọ̀rẹ́ Anthony Joshua méjì tó mú lọ ní ìfọ̀nàfọ̀nso.
Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé ni wọ́n pe orúkọ awakọ̀ ọ̀hún tó jẹ́ ẹni ọdún 46. Iwájú ilé ẹjọ́ májísírèètì ìlú Ṣàgámù ni wọ́n taari awakọ̀ náà lọ, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tó fi síta, ìyẹn DSP Olúṣèyí Babáṣèyí. Mímú arákùnrin náà òun ni kò ṣẹ̀yìn ìjàmbá ọkọ̀ tó wáyé, èyí tí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ làlúrí àti gbẹ́ndú àti ahéré. Ó ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Bó o ti ń Punch ẹ̀, jẹ́ kẹ́mi náà mọ̀ Punch ẹ̀ látàpá bí inú ìwé ìròyìn eléyìí. Ìròyìn eléyìí náà ló ń sọ wípé àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Edo àwọn náà ní wọ́n ti lọ́ọ́ fi ẹ̀hónú hàn ó níwájú ilé ẹbí Ọbaṣẹ́kì lórí ohun tí wọ́n pè ní bí ìgbà téèyàn ò bọ̀wọ̀ fún ààfin ilẹ̀ Benin. Àwọn ọ̀dọ́ kan ní ìpínlẹ̀ Edo lọ́jọ́ Ẹtì òun náà ni wọ́n ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ níwájú ilé mọ̀lẹ́bí Ọbaṣẹ́kì lórí ohun tí wọ́n sọ wípé ṣe ni ó dàbí ẹni pé gómìnà àná nípínlẹ̀ náà kò fẹ́ bọ̀wọ̀ fún ọba Benin. Àwọn tó ń fẹ̀hónú hàn náà ni wọ́n gbé oríṣiríṣi ìwé àpilẹ̀kọ lọ́wọ́ tí wọ́n sì ń fi èdè Benin tí wọ́n fi ń kọrin. Wọ́n lò tó wákàtí kan àti díẹ̀ níbi tí wọ́n ń sọ yìí, tí wọ́n sì fi ohùn léde wípé gbogbo ohun tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí gómìnà ń sọ, gómìnà àná ń sọ, tó fẹ́ máa fi tàbùkù ààfin ilẹ̀ Benin, wọn làwọn ò fẹ́ o. Nígbà tí wọ́n wá ń fi àtẹ̀jáde tí wọ́n ń fi síta, ẹni tí ó jẹ́ bí abẹnugan bí ààrẹ fún ẹgbẹ́ náà, Ìyàmù Ọ̀sàró, òun náà ń ló sọ wípé ṣé ẹ rí àwọn Ọ̀tẹ̀dó Youth Union Òwádìí Ìyóhà, òun náà ni àwọn ti kà síbẹ̀ ò, tí wọ́n sì ti jẹ́ kí àwọn oníròyìn kó tẹ̀ wọ́n lọ́wọ́. Nígbà tí wọ́n wá ń sọ, wọ́n sọ wípé àwọn fi ẹ̀hónú yẹn hàn láti rí wípé ó dàbí ẹni pé àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí gómìnà àná ń sọ àti àwọn tó ń bá ṣiṣẹ́ sí ààfin wọn ní kò bá wọn lára mu. Ohun tí wọ́n sọ̀rọ̀ ni pé àwọn ti kìlọ̀ fún gómìnà àná nípínlẹ̀ náà, Ọbaṣẹ́kì, wípé kí ó rọra máa sọ̀rọ̀ tí ó máa tàbùkù ààfin ìlú àwọn, àìjẹ́ bẹ́ẹ̀ ohun táwọn ó ṣe fún ara rẹ̀ kò ní gba. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀, ó náà sì ní kókó tẹ̀mí ó kà káyìn láti ọ̀dọ̀ mi.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìpínlẹ̀ Niger níbi tí ètò ààbò tí kò fẹsẹ̀ rinlẹ̀ ni yóò sì tún wà ní títì pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní àwọn agbègbè tí ètò ààbò tó ti mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Niger yóò sì wà ní títì pa o, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ náà bí wọ́n ṣe pa láṣẹ kí wọ́n ṣí ilé ẹ̀kọ́ ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 tí a wà yìí. Nínú ọ̀rọ̀ tí kọmíṣánná fún ètò ẹ̀kọ́ fún ìpínlẹ̀ náà tó fi síta, Ọ̀mọ̀wé Adisa Asabe Mohammed ló fi ọ̀rọ̀ náà léde. Ó sì ṣe ní àlàyé pé ní àwọn agbègbè tí àwọn ètò ààbò tí kò bá ti fẹsẹ̀ rinlẹ̀ àti wípé tí àwọn agbófinró tí wọn ò fi ọ̀rọ̀ ìdánilójú síta wípé ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀ ní ibí yìí, ó ní àwọn kò ní ṣí ilé ẹ̀kọ́, ṣùgbọ́n láwọn ibi tí ètò ààbò tó bá ti dúró déédéé tí ìfọwọ́sọ̀yà sì wá láti ọ̀dọ̀ àwọn agbófinró, ó ní àwọn yóò ṣí ilé ẹ̀kọ́ wọn. Ìwé ìròyìn The Nation dì yìí, bẹ́ẹ̀ ni Punch òun náà tún Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Káàbọ̀ padà. Kí a fi àsìkò yìí ká fi gbé súnmọ́ àwọn aráalé kí wọ́n bá wa dá sí àwọn ìròyìn tá a ti kà á láàárọ̀ ẹ dákun, ìròyìn tá a kà nìkan ni ẹ bá wa dá sí. Ní tá a bá wí ni ẹ bá wa wí o, ní tá a bá wí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mọ́ sọ wọn ní kó bá yín o. Hello.
Hello, ẹ káàárọ̀ o, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sir.
Yes, orúkọ mi ni Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Yes sir.
À ń gbọ́ yín sir.
Yes, ẹ rí ẹ lórí ọ̀rọ̀ ti Rivers State yẹn náà mo fẹ́ sọ. Ẹ dẹ̀ rí i pé ẹni tó jẹ́ mínísítà wa olúìlú Àbújá, Nyesom Wike, ẹ rí i pé ọmọ ẹgbẹ́ PDP ló ń pera ẹ̀. Ẹ dẹ̀ wo pé state ẹ̀ ní Rivers State yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn sì gbogbo wọn ti di camp sí APC. Ó wá yẹ kó jẹ́ pé ẹni tó jẹ́ Wike yẹn gan better ó kàn wá di camp sí APC yẹn, ó fẹ́ better ju pé tó ń ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, tó wá dúró lórí pé sẹ́ PDP yìí òun sáfẹ́ túká náà ni. Nǹkan táwọn kan máa rọ ni pé nǹkan tí èèyàn ò bá lè mójú kó ń bẹ́ẹ̀, kéèyàn ò mójútó. Tó bá ti mọ̀ fọmọ ẹgbẹ́ PDP lòun, better kó kàn mójútó. Àmọ́ tó bá dẹ̀ mọ̀ pé APC lòun, kó fi PDP lẹ̀ kó bọ́ sí APC. Ẹ rí i pé nǹkan yẹn kò ní jẹ́ pé yóò mú awuyewuye dání nínú òṣèlú. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ò dàrú. Ọlálẹ́kan Jùmọ̀ láti ìlú Ìsẹ́yìn.
Ẹ ṣeun, ẹ ṣeun. 070477064, Òun náà ní ojú òpó tẹ́ láǹfààní láti pèsè láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. Láti ojú òpó Facebook, òun náà ni a ti rí àwọn èèyàn yìí tí wọ́n ti gbórí wọlé, tí wọ́n ti kí wa. Yusuf Fọlárànmí YFJ, Prince Oyèkúnlé, Tìjání Fatiu, àwọn náà ti kí wa láàárọ̀ yìí. Hello.
Hello, Mr. Oyeleke Akinyi o.
Ẹ kú ojúmọ́ o.
Alhaji Babatunde oníkan ní ti àsìkò ìkíní o, iléeṣẹ́ yín ò ní dàrú, wọn ò ní jí yín gbé, wọn ò ní jí àwa náà gbé o.
Àmín o.
Èyí tí èmi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí Wike ni pé gbogbo nǹkan tí kálukú bá mọ̀ pé òun ó ṣe tó lè gbé òun ní ìkọ́ máa ṣe, èyí tó bá sì jẹ́ tó jẹ́ tàbùkù kọ́ máa ṣe, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ Ọlọ́run ọ̀lọ́bì kan, Ọlọ́run sì ń wò wá pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run ní jẹ́ iléeṣẹ́ sípò ọ̀bàjẹ́ o.
Àmín o.
Babátúndé oníkan ló ń gbà wọ́n nímọ̀ràn bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o, Alhaji.
Ẹ ṣeun, Alhaji. 07047700064 náà ní nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí. Prince Oyèkúnlé wọ́n ti kí wa, Tìjání Fatiu, Olóyè Adé Àjàyí wọ́n ti kí wa, Akíntúndé Sulaimanu àwọn náà ti, Evangelist Okunlade Peter Adéwálé wọ́n ti kí wa. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò náà o.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín o.
Ọládòkun Philip látàrí tó rò kè ní.
À ń gbọ́ yín sà.
Ẹ àwọn Aláàjì tí wọ́n lọ́ọ́ bá ìyá olóòṣà. Ṣé èyí nìní kẹ̀ àbí wọ́n pè é tí wọ́n máa wàásù fún? Ibi Nàìjíríà ń lọ pẹ̀lú èsì náà dámọ́ o. Kọ́lọ́wọ́ wà pẹ̀lú wa o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. 07047700064. Adédọ̀kun Lukman Adédayọ̀ wọ́n ti kí wa. Rebecca Adébísí látọjú òpó Facebook, Àkọlé Wàsíù, Ọlábìntán Samson, Ọpẹ́yẹmí Tìjání, Túndé Àríkò wọ́n ti kí wa. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni Owó ní Fàrí láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sà.
Ẹ rí Wike, òun gan ni ló gbé ìbọn òṣèlú lọ́wọ́ lóyún ìlú PDP. Tó gbogbo ohun tá a bá dẹ̀ ń ṣe lónìí, ìtẹ̀nilọ́jọ́ iwájú o. Kí èèyàn máa ro ohun tí ọba ṣe dáadáa o. Òun ló ń yìnbọn òṣèlú PDP. PDP ń kú lọ báyìí o. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà ó bàjẹ́ o.
Àmín, ẹ ṣé.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ní ojú òpó ayélujára, Akínwùmí Abọ́sẹ̀dé wọ́n kí wa, it is Mumin wọ́n kí wa, bẹ́ẹ̀ ni Ìjìọlá Olúwakẹ́mi àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Àkóso náà níjọ́ bàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Ramoni Hamsat látọjú láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Ẹ ṣe bí Wike gbogbo tí ń ṣe yẹn ń gbìn ilẹ̀ ni. Ó ti yé tó bá yẹ kó yọ̀bá lọ ẹgbẹ́ kejì kọ́ lọ gan-an, èwo ní ká máa ṣèyí ká máa ṣèyí. Gbogbo tí ń ṣe yẹn kò kí ní ọ̀lọ́bọ̀ ẹ kó máa ṣèyí tó bá wù ú, kò ní bàjẹ́ wa kó ètò.
Ẹ ṣé o.
Ẹ dàbọ̀.
Ẹ ṣé o. Ọláwùmí Báyọ̀nlé àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀yin Adé Olúwafẹ́mi Prophet wọ́n ń kí wa. Amos Adébárẹ̀ wọ́n ń kí wa.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ kú ojúmọ́ o.
Ọ̀gá Ọláyẹmí Oyèlékè.
Ẹ káàárọ̀ sà.
Èmi bàjẹ́ o.
Àmín o.
Owó pé ní sọ̀rọ̀ láti ilẹ̀ iṣẹ́ mi lé.
À ń gbọ́ yín o.
Ọlọ́run kó ṣàánú wa, ẹ̀sìn ọ̀fàjá. Níbi tó ń kálukú bá bá rẹ̀, níbẹ̀ náà ni kó dúró sí kó sì máa dúpẹ́ fọlọ́run. Yìí pé a máa lọ bẹ́ nìkan nípa ẹ̀sìn rẹ̀ yẹn, ẹni tó bá ti ẹ̀sìn tó ń kálukú bá ti ń ṣe, òun náà ni kó ń kálukú máa ṣe lọ. Ọlọ́run níjọ́ bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. 07047700064 òun náà nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. Láti ojú òpó Facebook, Mustapha Ọláyẹmí wọ́n ti kí wa, Ọlábìntán Samson wọ́n ti kí wa, Alákà Saheed àná ti kí wa, Ìsọdún Ayọ̀ àti Nasiru Taofik wọ́n ti kí wa láti ojú òpó Facebook láàárọ̀ yìí. Hello. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú òlẹ́ tí ń pè wá o.
Wà ní látòkè o.
À ń gbọ́ yín sà.
Ẹ dá sí Ẹ ṣọlẹ̀.
Ní tí ọ̀rọ̀ ọba lọ ni mo fẹ́ dá sí.
Lórí ọ̀rọ̀ Ìlú à, ok.
Kí àwọn ará lọ. Ọba lọ àti gómìnà fọwọ́ sí.
Ok.
Àti àwọn ará lọ. Wọ́n dẹ́kun wọn fọwọ́sowọ́pọ̀ kó má fa ìjà. Orí ọ̀rọ̀ òye ní ìyẹn méjì náà máa dù ú. Ẹni tó jámọ́ lọ́wọ́ wọn fọwọ́sowọ́pọ̀.
Wọ́n lè fi jẹ́ Ọlọ́run ní bàálù wọn jẹ́ o.
Àmín o.
Àgọ́ ètò.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07047700064, òun náà ni ojú òpó tí ẹ láǹfààní láti pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́.
Yes sir.
Yẹ lọ sí elégbè láti ìlú òkè òní.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Àwọn aláàjì. Yẹ lọ sí elégbè láti ìlú òkè òní. Ọ̀rọ̀ àwọn aláàjì tí wọ́n lọ dáná sun ilé ìyá olóṣà yẹn ẹ̀sìn fàjà. Akọ́lọ́hún kó ṣàánú wa, kò sẹ́ni tó mọ̀ gbàtọ́ lọ́hún dá ayé àtọ̀run. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi ni pé kí wọ́n kọ́ inú ìlú tuntun fún ìyá yẹn pẹ̀lú owó ìtanràn tó péye. Ọlọ́run ṣàánú wa Nàìjíríà.
Ẹ ṣé o.
Ẹ ṣe oúnjẹ lọ sí elégbè.
Ní ojú òpó ayélujára, alábẹ́lẹ́ Suliat kò fowórọlá, wọ́n ń kí wa ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Yusuf Taofik Awáyéwá ṣèrèrè, àwọn náà wọ́n ń kí wa. Adésínà, ẹ yí rédíò yín sílẹ̀ o. Ẹ ló ẹ yí rédíò yín sílẹ̀ o, tó o ti já. Adésínà Ganiyu, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Abdulgafar Ojasọpẹ́, wọ́n ti kí wa. Kàndé Anífowóṣe. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré mi sọlá ẹni, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Apàṣẹkọ̀ ọdún àṣẹmí o.
Àmín.
Oríyọmí ló sọ̀rọ̀ láti orí mi.
Ẹ káàárọ̀.
Mo kí àwọn ọmọ ogun wa, wọ́n kú iṣẹ́ o. Àti lọ bíbọ̀ wọn ò ní bọ́lọ́hún nu, ó sì máa lọ, wọ́n máa bọ̀.
Àmín.
Táwọn Boko Haram bá jẹ́ thousand tó ń jọ́ rẹ̀, wọ́n máa jẹ wọn lọ ní lágbára Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n wá wà títí dọ́dọ̀ wá ń bí iná ẹ̀fọ́ lágọ̀ọ́ bá ṣiṣẹ́ yẹn. Ọlọ́run odò tí wọ́n, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Ọlọ́lá ọlọ́lá pátá. Ìlà abẹ́rẹ́ alẹ́ àti.
Ẹ ṣé o.
A ṣe lè gba ìpè bíi méjì bíi mẹ́ta sí i ká tó máa bọ́ sí abala tó kàn lórí ètò. 07047700064, òun náà ni nọ́mbà tẹ́ láǹfààní láti pè sí láti bá wa dá sí ètò láàárọ̀ yìí. 07047700064. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Èmi àmìdá ọ̀tún láti sẹ́yìn ni.
Láti ló sẹ́yìn.
Ẹ̀yin rédíò yín lẹ́sàn.
Ẹ yí rédíò yín sílẹ̀.
Ẹ dákun.
Hello.
Hello.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmín o.
Ẹ kí ẹni tí wọ́n lọ sun nínú ìgbà yẹn, ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ tó lọ́fẹ̀ẹ́ ba Nàìjíríà jẹ́ ni. Bàbá wo kékeré ní àjòkò kan nígbà tí àwọn Amẹ́ríkà wọ́n wí. Wọ́n ní wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì púpọ̀. Tí àwọn pé lọ́fà wàhálà tó fẹ́ dé. Ọlọ́run ò ní jẹ́ bàjẹ́.
Àmín.
Ẹ̀ẹ̀kejì ló kí àwọn ológun wa pẹ̀lú èyí tí wọ́n lọ sí ní ibi tí wọ́n ṣe. Tí wọ́n dákun wọ́n bá mójútó òkè òkun yìí náà o. Ọlọ́run ò ní jẹ́ aburú ò ní tẹ̀ wá o.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Láti sẹ́yìn.
Ẹ ṣé o bàbá láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ ṣeun. 07047700064, òun náà ni nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè. Quadri Yunus Abiola, àwọn tí gbórí wọlé sọ ibul Mọ̀dí Babalọ́gán awáyéwá ṣe rere, àwọn náà ti kí wa. Ọlákànmí Pásítọ̀ Abiola, wọ́n ti kí wa. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
O wá pé ètò náà o.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ẹ dájú ẹ ti mẹ́fà fún.
Kí lẹ pé o?
Hello.
Láyé
Nehemiah láti mẹ́fà fún.
Jeremiah láti Ìmẹ̀kọ Àfọ̀n.
Ẹ àpò ètò àpò ọ̀rọ̀ ọdún náà o.
Ọlọ́run ni o.
Ìta fẹ́ kí wọn fún àwọn ológun tó ń ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run máa fún wọn ṣe o.
Àmín.
Àpò ètò náà o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. 07047700064, òun náà ni nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè. Àti Mẹ́kọ́ Àfọ̀n náà ti pè wá yẹn. Ìmẹ̀kọ Àfọ̀n.
Nípínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn ni ẹgbẹ́ kí mi, in fact bọ́dà ni pẹ̀lú Benin Republic. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Àwọn orúkọ mi Saheed látàrí tòrò.
Saheed látàrí tòrò òkè.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sà.
Àti ọba àtàwọn aráàlú àwọn.
Okay.
Àti gbogbo ọmọ ìlú àpọ́nwátá.
Ìròyìn ní kẹ́ ẹ dá sí bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kíkí kẹ́ wá ra káàdì ṣe ti gbọ́.
Ẹ bá fẹ́ ṣe ìkíni, ẹ ra káàdì. Gbogbo akí lágbájá akítàmẹ̀dò yẹn, ìròyìn ni ẹ bá wa dá sí, ẹ má bá wa kí yàn kíkí yẹn ó ní n tó bá dé ìgbín tí a ò lọ́rùn gbèsè, torí kan pé kábẹ́rẹ́ kéré wá sanwó nísìn, ń bọ̀ sí lọ́rùn ni.
Ìwọ lọ́sàn-án o, èmi wo.
Ẹ máa káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ọ̀mọ̀wé Ayélagbogbo láti Làǹlátẹ̀.
Ẹ káàárọ̀ bàbá.
Mo kì í yín pẹ̀lú ìròyìn tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń fún wa yìí o. Ẹ sì mọ́ sọ làákà yín ò ní dínkù.
Àmín o.
Amẹ́ríkà wa ń bá wa ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà yẹn o. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ pẹ̀lú Venezuela, wọ́n lọ mú olórí ìjọba wọn, wọ́n mú sígbèkùn. Kó máa jẹ́ ńgbà wọn bá ń bá a ṣe títí náà, wọ́n ó tún dorí sórí òṣèlú wa. Mo tẹ́mi ń fẹ́ kán ṣe, tí wọ́n bá fẹ́ ṣe tàbí wọ́n ó ti wo bọ́ǹbù kan, kán já àwọn ọmọ ogun wa máa ṣe tàbí kán máa ràn wọ́n lọ́kàn jọ máa ṣe, òun ni o. Kí àsọ jọ sì ń bẹ́ńbẹ́ pé tó ètò òṣèlú wa tàbí epo wa làwọn ó gbẹ́sẹ̀ lé tó bá yá o. Tó ń bẹ̀yẹn bá ti ń bá yẹn jà, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ Àfọ̀njá àti Álímì, Álímì tí wọ́n lọ ran Àfọ̀njá lọ́ngbọ̀ àbí tí wọ́n padà jà nígbà wọn jọ̀rẹ́ tán. So Ọlọ́run bá a ṣe ọ̀mọ̀wé Ayélujára láti Làǹlátẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọ̀rọ̀ yẹn
Ó rí bákan.
Ó gbé nǹkan sínú.
Gbẹnu tán.
Kọ́lọ́run ó ṣàánú.
Adébáre Ṣúkúrá, wọ́n ní àwọn ń kí wa láti ìlú Ìṣẹ́yìn, mọ́mí àlẹ́ aláṣọ, ẹ ṣé o. Adédòkun Lukman Adédayọ̀. Jẹ́ ká bomi làádìẹ̀ ní kékeré báyìí, ìgbà tá a bá padà dé a ó bọ́ sí abala fìjìláńtẹ́. Ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ padà, abala fìgìláńtẹ̀ òun náà ni akánlù báyìí. Ẹ sì mọ̀ bá a ṣe máa ń ṣe lábala yìí. Ẹ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ fa àwọn ìjọba wa létí sí àbí ohun tẹ́ ẹ bá fẹ́ kí ó jẹ́ bí nǹkan tí ó ń kálukú tá a mójútó bí ọ̀rọ̀ ààbò bí n tó yẹ kí a gbájúmọ́ láwọn àyíká wa, àwọn agbègbè wa, òun náà la máa pẹ̀kẹ́lù lábala yìí. Tẹ́ ẹ bá ti wá pè, ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí ò yẹ kó lọ lórí afẹ́fẹ́.
Ká gbà àwọn olórí wa nímọ̀ràn.
Àwọn olórí wa, àwọn alájọgbé wa, ká pè wọ́n ṣàkíyèsí, torí bí àṣà ẹnìkan mi abẹ́rẹ́ kéré, a ní tá a bá ti lè mójú kúò ń bẹ̀, ó yẹ ká mójútó ni o.
Ká pa wọ́n lákìyèsí.
Ṣé mo gbà?
Àwọn àgbà ni wọ́n wí bẹ́ẹ̀.
Ẹnu rẹ mo ti gbọ́. 070477064. Hello.
Hello, Mr. Ọláyẹmí.
Ẹ káàárọ̀ sà.
Abẹ́rẹ́ kiri.
Yes, sir.
Oríyọmí ló padà.
Ẹ káàárọ̀, Mr.
Lórí ọ̀tọ̀ ààbò yín náà ni mo bẹ̀ àwọn lọ́balọ́ba wa àtàwọn security tí wọ́n ṣe ń rí wọn pọ̀ níbìkan níbìkan ni wọ́n ń sá lọ. Wọ́n dákun kan bá ṣàmójútó àwọn ibi tí wọ́n ń sá lọ yẹn náà dáadáa. Wọ́n máa yẹ pé bàtà bá sùn tán ni á wá fi ní ọlọ́kà oníbalẹ̀ mọ́. Àwọn lọ́balọ́ba wọ́n dákun wọn máa gbóhùn ara wọn síra wọn. Mo yóò ti bàtẹ́ mẹ́ra wọn kọ́ gbàgbé lásìkò yìí. Ètò ààbò yìí náà ni o. Iléeṣẹ́ yẹn wà ní jóná o. Ẹ ní lágbo gbàjọ lélẹ́rí o. Ọlá haúlá wàlá kúwàtà ilá abilà lélẹ̀ àti.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. 070477064 òun náà ní nọ́mbà tẹ́ láǹfààní àti pèsè láti bá wa dá sí abala fìgìláńtẹ́ tá a kán lù báyìí. Bá a ṣe sọ àti kúrò lábala àròyìn, àwọn nǹkan tẹ́ fẹ́ pàkíyèsí àwọn ará àdúgbò yín, àkíyèsí ìjọba sí, òun náà la fẹ́ kẹ́ bá wa dá sí lásìkò yìí. Hello.
Hello, ẹ káàárọ̀ sá o, ẹ kú ètò o.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́, ẹ káàárọ̀ o.
Ọlọ́run máa dó tì yín o, Ọlọ́run máa tì yín lẹ́yìn o.
Àmín o.
Orúkọ tèmi ni Jẹ̀lílì Gbadégẹṣin láti ìlú Tápà, Ìbàràpá.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákun, láti bí ọdún 6 sásìkò yìí làwọn ò ti ní mẹ́ńbàràpá o ní Tápà sí Ayétẹ̀ àti gẹ̀gẹ́ o. Ẹ dákun, a bẹ̀ àwọn ọ̀gá wa, àwọn ọlọ́lá jùlọ wa, Gọ́vnà Ṣèyí Mákindé pẹ̀lú àwọn sẹ́nitọ̀ àti àwọn rẹ́ẹ̀pù wa. Wọ́n dákun kọ́ bá náà wá solution ṣe sí ọ̀rọ̀ náà Ìbàràpá. Kò sí ní ara láti bí ọdún 6 sásìkò yìí. Àti lo ní Ìbàràpá. Ẹ̀ẹ̀kejì, ọ̀nà kẹ́ ń bẹ nílùú Tápà gẹ́gẹ́ tó jẹ́ jíkìn ọ̀nà ní agbérí ẹṣin tó wọ bí Àmọ̀tẹ́kùn tó wọ báǹkì wa. Wọ́n dákun kí wọ́n bá mú ojú tó.
Ẹ ṣeun.
Ẹ dákun.
Àwọn tọ́rọ̀ kan ń gbọ́ yín ṣe gbọ́.
Ẹni àti ń gbọ̀n pé ẹ wo ẹ̀yin ìjọba wa, iná ọ̀tẹ̀ ń Ìbàràpá o, pàápàá ní Tápà.
Ṣẹ́gẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà wà yìí, iná ọ̀sẹ̀ wà yọ o.
Ẹ dákun, ẹ bá wa mójútó o. Eléyìí sọ̀rọ̀ eré o. Hello.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́.
Akó àṣepọ̀ ọdún.
Yes sir.
Mo kì í o bàbá àti abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀.
Ọkọ yóò tó pè látàrí tó rò pé.
Ọkọ̀ yóò yẹ káàárọ̀.
Mo kàn rọ gbogbo àwọn ọmọ atọ́gbé láti Èkó. Bọ́n ṣe ń pààkì ọkọ̀ sílẹ̀ àtàwọn tí ń gun máṣíìnì tó wọ́n dẹ́kun, wọ́n máa fi ọgbọ́n orí ṣe é. Torí tí wọ́n bá pààkì ọkọ̀ sílẹ̀, wọn ò lè mọ̀ bí wúrẹ́ lọ́wọ́ lẹ́yìn rẹ̀ tó ọmọ ní. Ibi tọkọ̀ bá ti wà, tí wọ́n bá ti páàkì, ẹni tí bá ti gun máṣíìnì kọ́ dẹ́kun, ó máa wo ibi tọkọ̀ wà. Lórúkọ Jésù, ọdún ayọ̀ là ń ṣe o. Àní kọlu yẹn o, èèyàn ò ní kọlu wa, àní da láàbọ̀ ara o. Agbára Ọlọ́run, ẹ̀yin náà sì ní sọ̀rọ̀ fẹnu kọ́ o.
Àmín, àmín.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́ o. Ẹ tún máa ráàánú gbà o.
Àmín, ẹ ṣé o.
Agbọ́tọ̀ lánàá láyọ̀ o.
Ẹ ṣé o.
07047700064. Anyway, ẹni tí ó bá Amos Adébáre náà ló ti ń sọ látọjọ́ yìí. Wọ́n ní pé ká bá wa sọ fún àwọn ìjọba nípa ọ̀nà ṣáàdò ti ìlú Ìlérò tó já sí ìlú Kí wọ́n bá wa ṣe fún àwọn àgbẹ̀ bẹ́ẹ̀ náà, kí ẹ sì bá wa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀.
Ojoojúmọ́ ni wọ́n ń sọ.
Wọn fẹ́ ṣe wàhálà mọ́, àfi kí wọ́n máa tẹ fóònù àti kí wọ́n máa jí nǹkan gbé kiri ládùúgbò. Àti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, ojoojúmọ́ náà là ń bá wọn sọ̀rọ̀, kọ́lọ̀ má jẹ́ kí a ṣìṣe. Àwọn tí wọ́n bá sì ń ṣe búburú wà báwọn, èyí ń ṣerú nǹkan báwọn kó tẹ́gbẹ́ o. Hello.
Bí wọ́n ṣe wé agbẹjẹmọ́wọ́.
Hello.
Bẹ́ẹ̀ni.
Mo kì í lẹ́ẹ̀kan sí o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ọ̀mọ̀wé Ayélábógo láti Làǹlátẹ̀.
Yes sir.
Mo fẹ́ rọ ìjọba, àwọn ilẹ̀ àtijọ́ tí wọ́n ti fi lẹ̀ tó ti di gbóǹsìn tí wọ́n gbin igi gẹdú sí wọn ni wọ́n sọ ọ́ di oko fáwọn àgbẹ̀, wọ́n fáwọn èèyàn kan máa dáko sí i, torí bẹ́ẹ̀ làwọn ohun tí ò ṣe tí ò da yìí tí wọ́n ń fara pamọ́ sí. Orí èyí tí wọ́n ló ṣẹlẹ̀ ní Ìbàdàn, igbó kìjìkìjì lọ́nà Ìjẹ̀bú, wọn láwọn èèyàn lọ sá síbẹ̀. So bẹ́ẹ̀ náà ìlú kọ̀ọ̀kan ló wà, ó wà ńlá ńlá tẹ̀ wá ń bì tàbá ń lọ sí Èrúwà, igbó yẹn ìjọba ló ní, wọ́n lè kọ́lé bẹ̀, wọ́n lè fi dáko. Ẹ rí i pé táwọn gbó yìí bá clear yóò tún yàtọ̀. Kíjọba ràn wá lọ́wọ́, ètò ààbò wa yóò wá jẹ́ kó dáa sí i. Ọ̀mọ̀wé Ayélábógo láti Làǹlátẹ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀mọ̀wé Ayélábógo láti Làǹlátẹ̀. 07047700064 òun náà ní nọ́mbà tẹ́ láǹfààní àti pèsè láti bá wa dá sí abala vigilante láàárọ̀ yìí. Bá a ti sọ, ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè wa tá a fẹ́ pe àkíyèsí àwọn ìjọba àbá àkíyèsí àwọn ará àdúgbò sí, òun náà ní bá wa dá sí lábala yìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, hello, ẹ káàárọ̀.
À ń gbọ́ yín, orúkọ yín o.
Orúkọ mi Wàsíù látòkè o.
À ń gbọ́ yín sà.
Ẹ dákun, àwọn onítìpá wa ni àwọn ọlọ́kọ̀ ńlá wa nìkan máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n bá ti dé gbòòrò, eré wọn ti máa ń pọ̀ jù o.
Tó.
Àníṣe kò ń jẹ aburú o. Ọdún tuntun la wà, ọdún ayọ̀ náà jẹ́ fún wa, kí wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ọlọ́kọ̀ ńlá, àwọn típà.
Ọ̀dà, àwọn náà ń gbọ́ yín báyìí.
Wọ́n ń gbọ́ yín dáadáa bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Àwọn tí ọ̀rọ̀ sì kà wọ́n tó jẹ́ bí ẹgbẹ́ wọn tó mọ̀ pé àwọn náà ó lẹ́gbẹ́, wọn ó ti àwọn náà ti ń gbọ́ báyìí, wọ́n ó sì gbégbèsè lórí ẹ̀. Tẹ́ ẹ bá ti dáàrin ìlú, ìwọ̀nba lèèyàn sáré mọ́. Hello.
Hello sir, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Àfáìlẹ́ Hasan Ọmọlẹ́kan láti ìlú Ìdìyàn.
Ẹ fẹ́ gbàgbé orúkọ yín ni.
Àfọ ọ̀rọ̀ tí ó kọ wọn kọ́ lọ sàánú.
Orúkọ mi ni Hasan Ọmọlẹ́kan láti ìlú Ìdìyàn.
Ó ti dáa.
Mo fẹ́ rọ ẹjọ́, ẹ bá rọ ìjọba àbílẹ̀ Ìbàràpá North kí wọ́n ràn wá lọ́wọ́ níbi ọ̀nà Ìdìyàn. Tòun náà ọ̀nà yẹn ló so Ìdìkólé, ọ̀nà yẹn ló já sí Ìdìkólé tó so jáde sí Òkè Ògùn yẹn. Tó ọ̀nà yẹn wọ́ọ̀tì púpọ̀ àsìkò ẹ̀rù tá ìwẹ̀ kí wọ́n dákun, kí wọ́n jọ, kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n tiẹ̀ bá wa ṣe àtúnṣe ọ̀nà yẹn díẹ̀ kó tó dé kójú máa tó dé. Ọ̀nà yẹn jẹ́ ọ̀nà tó burú púpọ̀ jù tó jẹ́ pé ó máa ń da àwọn àgbẹ̀ láàmú púpọ̀ jù ní ọ̀nà yẹn.
Hello sir.
Hello sir.
Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàràpá?
Ó kọ alága yẹn.
Ẹ mọ̀.
Mi ò rántí orúkọ alága ìjọba
Ẹ̀yin tẹ́ pé orúkọ yín gan-an, ẹ kọ́kọ́ fẹ́ gbàgbé orúkọ yín.
Bàbá, ṣe rí ibi tí ọ̀rọ̀ wà sí ẹni tá a fẹ́ pè sákìyèsí. Hello sir.
Hello sir. Ẹ tá a fẹ́ pè ṣàkíyèsí, ẹ jẹ́ ká mọ kọ wọn, torí tá a bá mọ kọ àwọn olóṣèlú, àwọn aṣíwájú wa, bó o la ṣe fẹ́ pè wọ́n ṣàkíyèsí, yóò difficult díẹ̀. Ẹ̀nà wàhálà alága ìjọba àríwá, ìjọba ìbílẹ̀ àríwá Ìbàràpá, wọ́n ti ń gbọ́ ohun tẹ́ ẹ sọ yìí, gbogbo ọ̀nà tẹ́ ẹ sọ yìí wọ́n ti ń gbọ́.
Wọ́n ń gbọ́ yín, ṣe gbọ́.
Ṣùgbọ́n tó bá dọjọ́ mi, ẹ dákun, ẹ jẹ́ káwa káti ẹ̀ mo kọ́ a máa lápẹ̀rẹ̀. Mo fẹ́ bá ìyàwó mi sọ̀rọ̀ o, kí ló kọ ìyàwó rẹ? Ẹ mo ti gbàgbé.
Mo ti gbàgbé.
Hello.
Ẹ sọ̀rọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ ni Olúwa ni o.
Ọlárànmí ló ń sọ̀rọ̀ láti Gànà.
Láti ìlú Gànà, à ń gbọ́ yín sà.
Mo fẹ́ dá, mo sì fẹ́ pe àkíyèsí sí òun náà ni pé à ń sọ̀rọ̀ ààbò. Mo fẹ́ pe àkíyèsí wípé kí àwọn olóṣèlú àti àwọn alága káńsù kọ̀ọ̀kan tí wọ́n bá lè ṣe àwọn sólà sí àwọn títì wa. Wọ́n sì bákan náà, mò ń gbà wọn tí wọ́n ní ṣọ́ọ̀bù, tí wọ́n nílé, tí wọ́n ṣe sólà light sẹ́nu ọ̀nà ilé wọn. Òkùnkùn yẹn ti pọ̀ jù. Èyí àwọn ẹni yẹn lè máa fara pamọ́ ní ilé jẹ́. Àwọn ibì kan bẹ pé bí wọ́n ṣe ń lé wọn láti nọ́ọ̀tì yẹn, ó ṣeé ṣe kó yẹ pé ní òkè ògùn yìí agbèrò aláwọn fìjìláńtì àtàwọn tí wọ́n ń wọgbó. Ṣùgbọ́n àwọn ibì kan bẹ tẹ́tẹ́ àwọn ọba, àwọn baálẹ̀, wọ́n lè wo àkíyèsí rẹ̀. Wọ́n ń gbà àwọn èèyàn láàyè lọ́nà tí ó yẹ wọ́n gbà wọ́n láàyè. Jẹ́ wọ́n ń gbà wọ́n láàyè lọ́nà tí ó yẹ wọ́n gbà láì kíyèsára rárá. Wọ́n ń wá sọ́nà bí o. Àwọn wọ́n ń wá sọ́nà bí àwọn baálẹ̀ wọ́n ń gbà wọ́n láàyè, ó sì léwu gidi gidi fáwọn tó bá ń lọ igbó náà. Wọ́n mọ̀ tí mò ń sọ yìí. Wọ́n ti gbà àwọn èèyàn yẹn láàyè, ó ti pọ̀ jù lókè ògùn yìí.
Ọ̀dà.
Lọ́dọọdọ wa.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Láti ojú òpó Facebook, Akínwùmí Abọ́sẹ̀dé, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò, kí àwọn ènìyàn wá ṣọ́ra lórí iná dídá. Tí a bá ti dáná tán, kí a máa pa iná yẹn dáadáa torí àti bọ́ sínú ẹ̀rùn báyìí, sípò ní bàjẹ́.
Àmín.
Hello.
Hello.
Láyé ní ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́lẹ́kẹ̀rẹ́ àkójúmọ́ o.
Ojúmọ́ ni o.
Àlejò láti lówùúrẹ́ ilé.
Ẹ káàárọ̀.
Àkíyèsí tẹ́mi fẹ́ pè wá sí lórí ọ̀rọ̀ fìgìláńtì ni wípé tó bá jẹ́ pé àwọn ìlú kọ̀ọ̀kan ń bẹ tí wọn ò tí ì ṣètò ọdẹ ìbílẹ̀ láàrin ìlú wọn tó jẹ́ community security, mo lérò pé mò ń fi àsìkò yìí kí n pe àwọn ọba wa sí àkíyèsí kí wọ́n dákun, kí wọ́n jẹ́ ká ṣe àwọn ètò yẹn nílùú kọ̀ọ̀kan, torí bí nǹkan ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ o, gbogbo local government ẹnì kọ̀ọ̀kan wọn ò ní bàjẹ́ o. Masala.
Ẹ ṣé o. Lórí ọ̀rọ̀ tí bàbá tí wọ́n pè láti tí wọ́n pè láìpẹ́ yìí wọn tán sọ, àwọn lọ́balọ́ba wa, àwọn ìjòyè, pàápàá jùlọ àwọn baálẹ̀ láwọn ìgbèríko ìgbèríko, ẹ jẹ́ ká ṣòwé agbéjẹ́ mọ́wọ́, ẹ má jẹ́ ká wo owó tàbí nǹkan tí wọ́n ó fún wa tàbí àwọn nǹkan míì tó jẹ́ àlùmọ́nì tí wọ́n ó fún wa àbí nǹkan tó jojú ń gbèsè. Tá a bá gbàlejò kò tọ́ sílé, tá a gbàlejò kò tọ́ sórí ilẹ̀ wa, ó léwu o.
A fọwọ́ kan gba nǹkan, wọ́n sì fi ọwọ́ bíi 2,000, wọ́n sì fi palẹ̀ rẹ̀ mọ́.
Tó ó léwu o, torí wípé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò padà kan jẹ́jẹ́ mi mo jókòó mi o. Nǹkan tí wọ́n ń rú wọn papọ̀ níbi tí wọ́n ti ń rú wọn papọ̀ láwọn apá àríwá, tá a bá ti rí àwọn àjòjì, àwọn àlejò nínú igbó wa láwọn àgbègbè wa, ẹ jẹ́ ká fi tó àwọn agbófinró létí kí wọ́n lè ṣiṣẹ́ ìwádìí.
A ní rógun bọ́ǹbù Amẹ́ríkà o.
Tó.
Hello. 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 Ok, kò wọ́n láti lò ní 070477064. A sì lè gba ìpè kan sí méjì sí i ká tó mọ tàtà pínṣẹ̀ lórí ètò fún tòní. 070477064 òun náà ní nọ́mbà tẹ́ láǹfààní láti pèsè láàárọ̀ yìí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Èyí rédíò òkè o, kò ní bàjẹ́.
Àmín.
Ẹ̀yin tí ẹ wà bẹ̀ tí ẹ ń gbé òkè ògùn lọ òkè, ẹ̀yin ò ní wálẹ̀.
Àmín.
Àkíyèsí tí ẹ̀mí Ájì Akínfẹ́wà Ramon láti ìlú Ìjì ló ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín sà.
Àti mo fẹ́ pè wá sí nípa ọ̀rọ̀ Amẹ́ríkà. Torí pé.
Fìjìláńtẹ́ là ń sọ báyìí o.
Hello sir.
Ọ̀rọ̀ ètò ààbò là ń sọ báyìí o.
Kò jẹ́ àmọ́ pẹ́ dúró lọ́wọ́ ẹni tó ń ṣe ní o.
Bàbá.
Ká fura.
Bàbá, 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 bàbá.
Wọn ò ní bínú.
Ọ̀nà àpọ́tọ̀ ni tí bàbá dá sí, kì í ṣe àkàròyìn Amẹ́ríkà gan.
Ọ̀tọ̀,
Ìròyìn Amẹ́ríkà yapa lórí àwọn ìwé ìròyìn wa, ṣùgbọ́n àkà kankan bẹ̀ láàárọ̀ yìí. Abala fìgìláńtẹ́ la wà.
Ọ̀rọ̀ ètò ààbò la wà.
Ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣẹlẹ̀ láyìíká wa tá a fẹ́ pàkíyèsí àwọn ìjọba sí. Hello. A ti máa ń sọ fáwọn èèyàn wa pé tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ lè máa gbọ́ra yín nínú rédíò kẹ́ ẹ tún máa bá wa sọ̀rọ̀. Kò bá ojú mu. Kíní ìran sì máa ba àwọn irinṣẹ́ tá à ń lò jẹ́. Ẹ jọ̀ọ́ ẹ.
Kì í ṣe irinṣẹ́ nìkan gan ló ń bàjẹ́, ó ń ba àgọ́ ara èèyàn gan jẹ́.
Bẹ́ẹ̀ ni, tó bá hàn, torí bẹ́ẹ̀ ṣe ń gbọ́n lé, ẹ̀yin ò gbọ́nú nínú kulu ọ̀dọ̀ wa ń bì, bí ó ṣe hàn bí ké tí ó já dànù ni. Ẹ lè máa gbọ́ra yín kẹ́ ẹ tó máa pè wá. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Hello. A sì lè rún ìpè ẹyọ kan tó bá lè wọlé. Tí ò bá sì wọlé báyìí, ká máa tàtà pínṣẹ̀ lórí ètò náà ní 070477064 náà nọ́mbà tẹ́ láǹfààní àti pèsè. Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà alálùṣe.
Ẹ káàárọ̀ mà.
Àkíwá púpọ̀. Ẹ dákun, àkíyèsí tèmi náà fẹ́ pè ní pé ẹ̀ńtà bá torí lájòjì pa àrírí tí sì ń kó power bank káàkiri bóun fẹ́ ṣáàjì ẹ̀ ní mọ́sálásí. Wọ́n ní bọ́ǹbù ti wà nínú power bank o, wọ́n mú ẹnìkan o. Jẹ́ pé wọ́n ti set time yẹn kalẹ̀ tí wọ́n ó gbé òun dúró. Time yẹn nìkan yóò dáhùn. Kálukú máa lọ ṣáàjì ohun tí ọba ṣáàjì ńlé rẹ̀ o.
Ilé rẹ̀ o.
Kódà wọ́n ní bó jẹ́ ṣọ́ọ̀ṣì náà, ká ṣọ́ ara wa, ká jẹ́ ojúlá látàn fi sọ́rí o.
Tẹ́ ń gbọ́ báyìí, ẹ̀yin olùṣọ́ àgùntàn.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà alálùṣe.
Ẹ ṣé o, ìyá àlẹ́ à.
Aláṣọ àwọn náà sì ní ìpè tá a gbà káyìn lórí ètò láàárọ̀ yìí. Èyí tí wọ́n tún já wa sí yẹn tún lágbára wa bẹ́ẹ̀.
Àwọn olùṣọ́ àgùntàn, àwọn imam, àwọn àfáà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dilé Ọlọ́run mú, ẹ dákun, ẹ jẹ́ kí ojú wa kó là, kójú mọ́lẹ̀ kedere.
Tẹ́ ẹ dì í mú,
Mo wálé ní ẹ̀rí mi rí nílé ìjọsìn yín, mo wá sọ pé mo fẹ́ máa ṣáàjì power bank. Èmi tí mo sì ṣáàjì power bank gan, mo ti tì í bọ̀, mo ní mò ń bọ̀, mo fẹ́ sáré ra nǹkan níta. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Ojú tẹ̀ ẹ̀ mọ̀ rí nílé mọ́sálásí, tẹ̀ ẹ̀ mọ̀ rí ní ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ ká ṣọ́ra o.
Ẹ jẹ́ á ṣọ́ra o.
Ètò ààbò ojúṣe gbogbo wa ní o.
Bẹ́ẹ̀ ni o, omi ò ní tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o.
Àmín o, àmín o.
Bóyá ká mọ̀ fàsìkò yìí ká mọ̀ dágbére.
Kó tó di pé a ó máa fi àkókò yìí ṣe lọ, jẹ́ ká dáwọ́ ìdùnnú pẹ̀lú ọlọ́jọ́ ìbí òní, kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ẹni náà kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ara tó ju owó lọ.
Àmín, àmín, Jésù. Àmín, àmín.
Ìyẹn Ọ̀dẹ́kúnlé Sodiq, bàbá Mariam, bàbá Damilọ́lá. Akínyìn o, kó ayẹyẹ orí kádùn títí ọdún yìí. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ fún yín.
Àmín, àmín.
Gbogbo nǹkan tí ọkàn yín ń fẹ́ kó wá sí ìmúṣẹ, Ọlọ́run ó bá yín fòǹtẹ̀ lù ú.
Àmín.
Yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Olùgbàlà, lọ́lá ànábì òjíṣẹ́ ńlá, láṣẹ Elédùmarè.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni yóò sì rí o. A kí yín pé happy birthday to you, long life and prosperity. Ẹ̀gbọ́n yín Ọ̀dẹ́kúnlé Ibrahim ni wọ́n sọ yìí pé kálù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Ká kí yín pé ẹ kú oríire ti ayẹyẹ ọjọ́ ìbí tòní. Lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò máa dùn ní kò ní kàn o.
Àmín o. Àmín o. Tó yẹ ká mọ fi léyìí ṣe lọ o. Ẹ jẹ́ ká pàdé láago 8 sí aago 9 lórí ètò Elétí Gbàròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémìdébẹ̀rẹ̀ dán. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ó dìgbà.
Kẹ́mi náà kí n máa fàsìkò yìí kí n máa fi dágbére pé tó bá ti di ìwọ̀n kàdìdé ní ìsìn lọ sẹ́mi luwe, tó bá ti di aago 9 sí aago 11, bá a ṣe máa ń ṣe òun náà ni ètò Sunday Melodies náà ni ó máa gun orí afẹ́fẹ́. Títí di àsìkò ìgbà náà, òun náà ni èmi Ọláyẹmí Òyìnlékè mo wá ń dágbére fún yín pé eré àtànú nìkan làyè gbà o láti máa tọ̀ wá lẹ́yìn títí di aago 9 tá a tún máa pàdé, kí ká fèrè pàdé, ká má dolódì lẹ́yìn ara wa. Ẹ ṣeun fúnfẹ́ tẹ̀ ní sí wa níkànnì SIP 89.1 FM. Ó tún di lọ́la o fún àkọ́tún ètò àjímúná ìròyìn lórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀.